Síta yín pé kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun. Ọkọ òun mà ti fi ọmọ òun ṣe oògùn owó. Ọkọ òun mà ní ó mà ti lọ fi ọmọ òun ṣe oògùn owó, àkọ́bí ọmọ òun. Lẹ́yìn ìgbà tó tún fi ṣe oògùn owó tán, tọmọ wá di bẹ́ẹ̀ tó kú, ó tún lọ tètè gbé ọmọ sí kó má bàa mọ̀ wípé ó mà ti fi ṣe oògùn owó mọ̀ ni. Ó lóun ò mà lè gbẹ̀rí ọkọ òun jẹ́. Ọkọ òun mà máa ń ṣe oògùn lójú méjèèjì ni. Kódà ẹ̀ẹ̀mejì ló mà ti jí pátá òun kó, tóun sì sọ pé òun máa pariwo rẹ̀ síta. Arábìnrin mà ti tẹnu bọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí kàbọ̀ òròbó wípé òun ò ní gbà o, ò lè lo ọmọ mi láti fi ṣe oògùn owó kó o tún lé mi síta kúrò nulẹ̀ o. Eléyìí mà tún gbẹnu tán. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ wá wo bóbìnrin ṣe ń parí tó ń làágùn yọ̀bọ̀ lẹ́yìn ìgbà tí àkọ́bí ọmọ rẹ̀ tó fọ̀ṣọ́lẹ̀ tó kú lójijì o, tó sì fi ẹ̀sùn kan ọkọ lé rẹ̀ wípé òun ló lo àkọ́bí ọmọ òun o, tó sì fi ṣe oògùn owó. Òun ò mà ní gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kò fi ṣe oògùn owó, kí ló sáré lọ sin ọmọ òun fún tí kò sì jẹ́ kí òun mọbi tó sin ọmọ sí o? Ọ̀rọ̀ yìí mà lékeńka. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tètè wá jòkó kẹ́ tí wọ́n fẹ́ lè ṣàríkọ́gbọ́n o. Nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àní ẹ wọ́n wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ pé bẹ́ẹ̀bẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀bẹ́ ò fìgbà kankan dúró. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ tún rẹ́kọ̀ọ́ tí ń mú jáde ńbẹ̀.
Yes sir. Yeah. Àṣẹ tún sunkún lónìí ni.
Ara sá mi sọkún.
Yeah. Kí ni ẹ̀sùn tẹ́ fi kan bàbá ẹ̀?
Wọ́n pa mí lọ́mọ, wọ́n dẹ̀ tún sin.
Wọn àdẹ̀ jẹ́ ẹmọ ibi táwọn sin sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kàlẹ́.
Ẹ káalẹ́ sir.
Yes sir.
Káalẹ́ sir.
Ẹ bá ń lo microphone wájú yín yẹn dáadáa ká lè gbọ́ra wa dáadáa, torí pé ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ láti lé. Ó dàbí pé a dẹ̀ pè yín lọ́jọ́ yẹn, wọ́n lẹ ní ẹ̀ ń bọ̀, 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 títí tá a fi bọ́ sáfẹ́fẹ́. So a padà bọ́ sáfẹ́fẹ́ bọ̀. Ọlọ́run lónìí ni ẹ máa wá ni. Obìnrin yìí mẹ́sùn wá mú kí ni ẹ kórìkọ ọmọ yẹn?
Basit.
Basit, wípé ó wà lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Sọ bọ́ ọmọ yẹn ṣe lọ́dọ̀, gbogbo àwọn ọmọ yẹn ṣe wà lọ́dọ̀ wọn gan sọ.
Ẹ̀sẹ̀ sà. Ní May 20, èmi àti wọn ní wà á ní issue kan. Wọ́n sá nà mí, wọ́n dẹ̀ lé mi bọ́ta ni, wọ́n ní kí n máa lọ. Bí mo dẹ̀ ṣe bọ́ta ni, mo lọ sínú ṣọ́ọ̀bù mi. Nígbà dẹ̀ di May 21, mo lọ fọlọ́pàá arrest ẹ̀. Nígbà mo dẹ̀ dé police station, àwọn ọlọ́pàá ní kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ káwọn ọmọ mi máa sínú ṣọ́ọ̀bù pẹ̀lú mi. Àwọn ọlọ́pàá yẹn ní pé àwọn ò ní agbára láti sọ wípé ọmọ 11 years, 9 years kó wà pẹ̀lú mi lẹ́yìn ọmọ 4 years nìkan. Mo ní okay, kò sí wàhálà, bóyá kí àwọn ọmọ yẹn kan lọ máa sunu ilé, tó bá dẹ̀ ti di àárọ̀ kó wọ́n máa wá sí ọ̀dọ̀ mi. Then àwọn ọmọ yẹn máa lọ sílé, ọmọ wa, ọmọ wọn máa lọ sí ilé ọ̀dọ̀ tiwọn, wọ́n dẹ̀ máa wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi ní àárọ̀.
Sunday gbọ́dọ̀ wálé mọ́ ni.
Àwọn náà tí ń bọ́ tanu lé o, àwọn náà tí ń bọ́ tanu lé. Ó ní mi gbọ́dọ̀ wọnú ilé mọ́, pé òun ò ṣe mọ́. Mo dẹ̀ fi ń sunu ṣọ́ọ̀bù, mo dẹ̀ lọ fi ọlọ́pàá arrest ẹ̀ pé káwọn ọlọ́pàá lè bàbá wa yanjú ẹ̀ pé èmi fẹ́ máa sunu ṣọ́ọ̀bù mi, ìfẹ́ káwọn máa disturb mi, mi ìdẹ̀fẹ́ káwọn máa disturb mi tí mo ti ń ṣiṣẹ́ ní hotel ni mo fi lọ fọlọ́pàá arrest ẹ̀. Nígbà táwọn ọlọ́pàá yẹn dẹ̀ ti ní pé àwọn ò ní ẹ̀tọ́ lórí àwọn ọmọ yẹn, ní pé láti jẹ́ káwọn ọmọ yẹn máa wà ní ọ̀dọ̀ mi, mo ní kọ́ lọ́ máa sunu ilé, kẹ́mi máa sunu ṣọ́ọ̀bù. Wọ́n dẹ̀ wá ń bẹ́ mi. Mo ní ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe pẹ̀lú bẹ́ẹ̀ tẹ́ ń bẹ, because ok, tẹ́ bá kò fẹ́ kí n gbẹ̀bẹ̀ tẹ́ ń bẹ, àwọn ọmọ yìí nísìnyí, ẹ sanwó school fees wọn. Owó tẹ́ ẹ jẹ́ ní school wọn ó lé ní 100 plus. Ẹ sanwó school fees wọn, kẹ́ẹ̀dẹ̀ máa take responsibility lórí àwọn ọmọ. Màá máa wọnú ilé, wọ́n máa sùn padà ṣebí yẹn ti tán. Wọn ò dẹ̀ rí responsibility kankan gbé lórí àwọn ọmọ yẹn náà. Iye owó school wọn ò rí san, iye owó oúnjẹ wọn ò rí fáwọn ọmọ yẹn. Mo dẹ̀ ń sunu ṣọ́ọ̀bù, ẹ̀dẹ̀ mo máa bẹ̀bẹ̀. Mo ní okay, kèsì pé ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yẹn, kò sí pé ẹ ṣe anything fún mi, ẹ ṣe ọkọ fún mi. Nǹkan tí mo fẹ́ kájọ máa jọ ṣe nìyẹn. Tẹ́ bá ti ń take responsibility, kò sí
Ọsọ ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mẹrin mi ní time, madam.
Mo dẹ̀ ṣe mo nígbà tó dẹ̀ di June, àwọn yẹn sàn sun ọ̀dọ̀ mi tó fi di June. Nígbà tó di June 21, ọmọ yẹn jẹun tán ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, mo gbé wọn lọ lé mi dẹ̀ lọ sí mosque, mo lọ kírun. Mo ṣe lọ kírun náà, wá bá mi níbi tí mo sùn sí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Nígbà dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà wọn, àṣàyànjú ọ̀rọ̀ yẹn sí ibẹ̀. Nígbà dẹ̀ di May June 22, mi ò rá àwọn ọmọ mi kan wá ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi kan wá múra school, torí school bag wọn wà ní ṣọ́ọ̀bù. Nígbà òde ẹ̀yà, mo lọ sílé, mo check wọn, mi rẹ̀ anybody. Mo dẹ̀ pé bàbá wọn, mo ní, "Daddy, mi rán àwọn ọmọ mi ń lé o, ìmọ̀ ibi tí àbàsí ti kó àwọn ọmọ mi lọ." Daddy ní okay, àwọn máa pè é, kí n má worry, àwọn àpè mi padà. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ fún bàbá yẹn. Wọ́n dẹ̀, èmi náà dẹ̀ try nọ́mbà wọn, nọ́mbà wọn ò lọ. Ìgbà tí mo dẹ̀ tó pe bàbá padà, mo ní, "Bàbá mi rán àwọn ọmọ mi o." Mo dẹ̀ pẹ̀gbọ́n rẹ̀, mo ní, "Ẹ̀ ló ìyá abẹ́ṣẹ́, ẹ bá mi gbé fóònù fún bàbá Basiti, mo fẹ́ bá bàbá Basiti sọ̀rọ̀." Wọ́n ní okay.
Ṣé ó sọ fún mi pé ọ̀dọ̀ tèmi ló kó, ọ̀dọ̀ tòun ló kọ́ ọmọ wa ni? Mo ní à, àwọn tí bàbá sì ti sọ fún pé ọ̀dọ̀ yín làwọn kọ́ ọmọ wa, àwọn ẹ̀ náà sọ fún mo fi ní kí n pè yín. Irọ́, kò sọmọ lọ́dọ̀ òun o. Òkè òun á pè, òun máa ní kó pè mí. Nǹkan tí mo gbọ́ ọmọ nìyẹn. Mo dẹ̀ sọ fún bàbá bẹ́ẹ̀. Ìgbà tó mo dẹ̀, àwọn àǹtí mi dẹ̀ gbẹ̀, wọ́n ní ká máa gbé bọ̀ sí Oríyọmí. Mo ní àìtílẹ̀ ẹjọ́ bọ̀kàdọ́ rẹ̀ níbi táwọn ọmọ mi wá náà ti ní òkè òkú lókùnrin àbọ̀ ọmọ ló lọ́mọ, ẹ jẹ́ kó wà lọ́dọ̀ bàbá ìbọ̀dọ̀ bàbá wọn ni. Nǹkan tí mo dẹ̀ máa padà gbọ́ next ni wípé wọ́n bá ní à nígbà òdìjọ́ Monday ni ọkọ àǹtí mi bá pè mí pẹ̀lú ìyàbá sì ti ń bọ̀ lọ. Mo ní mo wà lẹ́kọ̀ọ́. Wọ́n ní kí n máa bọ̀ ní Ìbàdàn. Mo ní mi ní wá sí Ìbàdàn because nǹkan tí màá tà lọ́la, mo ti prepare rẹ̀ sílẹ̀. Wọ́n ní à kí n máa bọ̀ o. Ok, bàbá Bàsítì gbọ́ ọmọ mi wó ó lára Bàsítì ò yá. Mo ní nǹkan kò ṣe Bàsítì o. Nígbà àwọn agbọ́mọ mi sá kúrò lé fún mi ní àdúgbò, wọ́n ní Bàsítì ti kú ńgbà náà. Mo ní Bàsítì ò kú o, ẹ sọ fún wọn pé Bàsítì ò kú. Wọ́n ní wọ́n dẹ̀ sọ pé Bàsítì ti kú, àwọn dẹ̀ ti sin o. N bá ní à Bàsítì mi ò kú because kò sí nǹkan tó sọ ọmọ mi, ọmọ mi ò kì í síkì. Kí ló wá ṣe Bàsítì? Làbádé abádẹ́ pé nọ́mbà tí wọ́n pé òkè Bàsítì o, àwọn òkè wọ́n bá pàǹtí wọn, wọ́n ní èyí òkè àwọn wà lẹ́kọ̀ọ́, kán wá bá wọn ní ibi táwọn wà àbí káwọn wá bá wọn níbi tán wà.
Ẹ ńbo Níbo lẹ̀ ń gbé?
Wọ́n ní rárá o. Ṣàngó Ọ̀tà là ń gbé, ìjókòó làwa ń gbé.
Níbo ni àwọn ọmọ yẹn ń gbé?
Ṣàngó Ọ̀tà lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀.
Ní wọ́n ń gbé?
Bẹ́ẹ̀ ni. Èèyàn náà ní kò sọmọ lọ́dọ̀ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wí fún mi, àbí bí mo ṣe wá kú sínú yàrá wọn, bọ́n mi ṣe wá kú síbẹ̀ tó wá lọ sí ọmọ mi, òun ni òye mi.
Bàbá Bàsítì, ẹ kalẹ̀.
Ẹ káalẹ́ sà.
Yà, ẹ ti gbọ́n tíyàwó yín sọ.
Bẹ́ẹ̀ni sà.
Yes sir. Ó yá.
Ní tilẹ̀ tọ́lọ́run lóòótọ́, mo kó àwọn ọmọ yẹn sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi due to pé gbogbo nǹkan ò lọ déédéé fún mi. Tí n bá dẹ̀ ń bá a sọ anything, bó jẹ́ pé nǹkan ò lọ déédéé, èmi dẹ̀ believe pé kí n wá wọ́rọ̀ kan kí n fi ṣàdá, but láti bá a sọ̀rọ̀, láti ṣàlàyé fún pé ẹ̀gbọ́n mi ní kí n máa bọ̀, pé òun rí ibi kan bá mi wá iṣẹ́ sí, kí n lè fi kémi lè máa lọ, kò fún mi láàyè láti sọ. Mo dẹ̀ fẹ́ jí jáde ní àárọ̀ ọjọ́ kejì níjọ́ yẹn ni mo fi àwọn ọmọ yẹn dẹ̀ nígbà à ṣé máa fa àwọn nìkan lẹ̀ ni. Ibẹ̀ náà lọ́kàn tèmi náà ti balẹ̀, lọ́ fi tẹ̀lé mi lọ, lọ́mọ fi wà lọ́dọ̀ wọn. Ọmọdé wà lọ́dọ̀ wọn láti jọ́ ẹ̀, kò sí nǹkan kan tó ṣe. Ṣùgbọ́n ibi tí mo ti gbà jẹ̀bi òun ni pé nǹkan kò ṣọmọ lóòótọ́, torí orí fífọ́ ló complain fún mi pé àwọn ń ṣe àwọn. Mo dẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́, mo ra paracetamol, ó dẹ̀ ṣeré níjọ́ Sunday títí dalẹ́. Nígbà òdìdájí tèmi tún fẹ́ jí jáde lọ́dọ̀ àǹtí mi, òun ló pè mí padà pé kí n wá wo ọmọ yìí kí n tó wẹ̀ o, àwọn ọmọ kan tó ń ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn.
Gbàtẹ́ wá débẹ̀ ńkọ́?
Ìgbà tí máa débẹ̀, mo gbé gẹ́gẹ́ bí n kò jẹ́ pé mi mo ní láti gbé lọ sí hospital, bọ̀ pé kí tó dé hospital, ó dákẹ́. Kódà gbogbo ẹ̀yìn mi bó lórí ọ̀kadà. Nǹkan bíi tí mo fi jẹ̀bi nìyẹn.
Báwo lẹ́yìn ṣe bó?
Lórí ṣíà machine tí mo jókòó sí ni.
Níbo lẹ wá sí sí?
Mo lẹ́kẹ̀sẹ̀kẹsẹ̀ bí nǹkan yẹn ṣẹlẹ̀, mo pe nọ́mbà òun tó jẹ́ ìyàwó mi, kò lọ. Mo dẹ̀ gbéra, mo dé ibi tó jẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ wà nínú àdúgbò. Ìjọ yẹn gan ni mo yọjú sáwọn landlord mi. Ìjọ yẹn náà dẹ̀ ni mo sọ fún wọn. Kété tí mo wá débẹ̀, àwọn pè ń padà pé àwọn ti pe ẹ̀gbọ́n ẹ̀, báwọn ti ṣàlàyé fún wọn pé nǹkan ò ṣe Bàsítì, ó complain orí fífọ́ lánàá, àdẹ̀ ló fún àtòun àti Báràkà tó jẹ́ kejì ẹ̀. Báràkà dẹ̀ wà òkè mọ̀, ó dẹ̀ dàárọ̀ pé kán wẹ̀ fún Bàsítì la àmọ̀ nǹkan tó ṣe ládẹ̀ gbé dìgbàdìgbà bọ́tà àdé hospital kó tó dákẹ́. Àwọn wá lókè pé kí mo wá ní kí n máa padà bọ̀. Mo ní mi tí ì rí òun tèmi wá lọ sí ṣọ́ọ̀bù. Wọ́n ní kí ṣáà máa bọ̀. Òun la fi débẹ̀. Nígbà tẹ́ pé kinní yẹn ò ṣe mí rí, mi experience irú ẹ̀ rí. Àkọ́kọ́ àkọ́bí ọmọ mi ni, mi dẹ̀ lè gbàdúrà kó fò ṣánlẹ̀ kúkú. Jìnnìjìnnì tó mú mi làwọn tó jẹ́ Muslim ibi tá ti ń kírun lọ́ní ṣèbáwọn sọ fún mi pé kí n má jẹ́ kó pẹ́. Mo ní mi ò tí ì lè sin pé bọ̀, mo kàn sọ fáwọn family ìyá ẹ̀ ni. Ó di aago 7 alẹ́ kó tó di pé mo lọ ra Muslim burial ground fọmọ yẹn, kó tó di pa àti bọ̀bẹ̀, torí tó bá yẹ pé mo mọ̀ kankan nípa akú ẹ̀ kóṣù yìí tó parí, kọ́ ló mú mi sọ́dọ̀.
Ẹ tiẹ̀ má ṣe pé ìgbà tí ìṣù yẹn wá ṣẹlẹ̀, kí ló tẹ̀ mú débi tẹ̀ sin ọmọ yẹn sí?
Ní tilẹ̀ tọ́lọ́run, mi ì mọ̀ kan tí mò ń ṣe mọ́, torí ẹ̀gbọ́n mi tí mo fọmọ sí lọ́dọ̀ ibẹ̀ gan mo sùn mọ́jú. Àwọn gan lọ jí mi ń gbò di aago 5. Wọ́n ní ṣé mi ì mọ̀ pé mò ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀ ni, torí ẹ̀ làwọn gan ò ṣe lè sùn. Tí bá Wọ́n wà ń bí báyìí.
Ẹ̀gbọ́n yẹn náà wà níbí ni? Ok, sẹ́yìn náà ni. Ok.
Lọ́ fi ní kí n kúkú tẹ ọkàn létí kí n máa lọ ọ̀dọ̀ dádì mi, àwọn á lè mọ̀, torí pé irú nǹkan báyìí ò ṣàá méjèèjì rè. Ohun tó jẹ́ kí n dèrò sẹ́yìn ìgbà mo dẹ̀ dé sẹ́yìn jọ Tuesday lóòótọ́, wọ́n pè mí, Ẹni tó pè mí, mo ṣàlàyé fún wọn. Mo ní kó jọ̀ọ́, nítorí tọ́lọ́run, nǹkan tó ṣe mí yìí, àkọ́kọ́ mi ni lọ́mọ tí ó wà lọ́wọ́ mi. Mo ní kò ṣẹlẹ̀ sí mi rí. Mo ní but mo wá lé láti wá kọ́kọ́ fi ọkàn balẹ̀ ni, but máa yọjú sí yín. Mo dẹ̀ pé daddy mẹ́sẹ̀kẹsẹ̀ tó wọn sí lọ́dọ̀ mi. Wọ́n ní wọ́n ti pa àwọn náà, pa àwọn ti sọ fún wọn pé ó di Friday àwọn máa yọjú sí wọn. Nǹkan tèmi sọ gbẹ̀yìn mọ́ ngbọ́dẹ̀ da ìjọ kejì làwọn tó jẹ́ tẹ ẹbí mi nìbàdàn pé mi gba ẹ̀ ń gbọ́ kí ló ṣẹlẹ̀, wọ́n sọ̀rọ̀ báyìí lórí rédíò. Ah, mo ní wọ́n sì pè mí, mo dẹ̀ sọ fún wọn pé jìnnìjìnnì ẹ ló wà lára tèmi gan ló jẹ́ ń wá. Lẹ́gbọ́n mi fi ní kí n máa bọ̀ nílé. Mo ní wọ́n wá ní à tó bá rí bẹ́ẹ̀ o, ká má jẹ́ kó pẹ́, ká gbéra ká máa bọ̀ níbí. Ohun tó jẹ́ ká débílẹ̀ nínú yẹn.
Ìyá Basit àbí?
Bẹ́ẹ̀ ni sà.
So sì fẹ́ mọ ibi tí wọ́n sin Basit sí?
Bẹ́ẹ̀ ni sà. Torí Basit ṣe lásán sà. Tẹ bá rí àwọn ọmọ tó kù bọ́n ṣe gbé wọn dé, ẹ̀rọ Ọlọ́run abáyín sà. Tẹ bá rí bí báyà ń ṣe rí, tẹ bá rí bí bákàkà ṣe rí, ah, tẹ bá rí àwọn ọmọ mi, mo rí àwọn ọmọ mi ní ẹni mo mú ìgbé kí Basit ń fi mí ṣe ẹ̀yẹ ni. Mo rí àwọn ọmọ mi, mo mú, ah, àwọn ọmọ yẹn wà tán bẹ́ẹ̀. Tẹ bá rí bó ṣe rí jàlàjàlà, ẹ̀gbọ́n tí ó jẹ́ kánú tó kọ́ ọmọ mi sọ́dọ̀, tọmọ mi wá kú sọ́dọ̀ tó wá ní kò sọmọ mi lọ́dọ̀ tó di pọ́ ọmọ mi kú. Mo sì fẹ́ mú kókó tó fi sọmọ mi gan sa, because wọ́n fọmọ mi sóògùn owó ni. Ọmọ mi ò kì í sí kò lè kú bẹ́ẹ̀. Ah, Basit ò lè kú. Ah, Basit ò lè kú. Ọmọ tó ló kú yẹ wò lórí fóònù mi, Basit ò lè kú bẹ́ẹ̀. Ah, ah, àwọn àbúrò rẹ̀ gan ṣe gan ikú bàyá ni bó ṣe tóbi ní láti pé kú olóyún. Kí náà fọmọ mi jẹ? Kí náà fọmọ ọmọ mi jẹ? Ọmọ mi ò kí jẹjẹ kú jẹ.
Pẹ̀lẹ́. Mummy Basit, ẹ pẹ̀lẹ́. Mo rí abiyamọ lára yín. Mo feel pain yín. But ìgbà wo lẹ rí, ìgbà wo lẹ́yìn àti ní ọmọ yìí ti wà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tẹ́ ẹ ti wà lọ́tọ̀ọ̀tọ̀?
Ní June 22 náà ti kúrò ní sà.
Ọdún wo?
This year.
Ọdún yìí náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
June 22, June, July, August, September, October.
September la wà, this 3 months sà.
Oṣù kẹta ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ rí wọn láti oṣù kẹta yẹn?
Mi ì rí wọn, wọn ò jẹ́ kí n rí àwọn ọmọ mi o.
Ẹ ìgbésẹ̀ wo lẹ gbé láti rí wọn?
Mo pe àǹtí ẹ̀, recording yẹn ń bẹ lórí fóònù mi. Mo ní ẹ̀lú mummy Rachel, ẹ bá ń dúró fún Abasiti, mo fẹ́ bá a sọ̀rọ̀ tó kọ́ lọ́dọ̀ yín náà. Àwọn kọ́ ọmọ mi wá, wọ́n ní rárá, àwọn nǹkan mi wá sọ́dọ̀ àwọn. Mo dẹ̀ pé bàbá, every day mo máa ń pè bàbá, bàbá náà máa ń pè mí. Ẹ̀lú àwọn pé ìyá Rachel, ìyá Rachel ní kò sọmọ ọkọ lọ́dọ̀ àwọn. Fatima ló wá ń sọ fún mi wípé kò sí bàbá ńlá kú ẹni tó máa gbọmọ lọ́wọ́ òun.
Ta ni jẹ́ bẹ́ẹ̀?
Àbúrò wọn, àbúrò àbúlé kẹta lóní kò sí wàhálà kan tó máa gbọmọ lọ́wọ́ òun. Wọ́n wá pa àwọn àǹtí mi, àwọn àǹtí mi wọ́n ní pé ká máa gbé bọ̀ lágídígbò. Mo ní àkútà bá ti dẹ́jẹ́ bọ̀ àkìndọ́ rẹ̀ mọ́ kí mọ́ kí ti jẹ́ kó bá mi bí wọ́n ságídígbò, wọn ò ní pa Bàsítì, wọn ò ní fi mọ́ mi sòkun owó. Gbogbo àdúgbò ta tí àwọn àǹtí mi tán tẹ̀lé mi jọ mọ́ Tuesday yẹn tí wọ́n dé, ó ní nǹkan tí wọ́n sọ lórí Bàsítì, àwọn àǹtí mi náà wà mí báyìí.
Ṣé ẹni tó sọ pé kò sí bàbá ńlá bá pẹ́ tó lè gbọmọ lọ́wọ́ òun ló bímọ?
Ah, kò yé mi o.
Kò sọ bẹ́ẹ̀.
Kò yé mi o.
Ẹ bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀kọ́ lọmọ wà.
Ọwọ́ ẹ̀kọ́ lọ mọ́wọ́, ọwọ́ ẹ̀gbọ́n lọ mọ́wọ́, ẹ̀gbọ́n tó ní kò sọ ọmọ lọ́dọ̀ òun kò kọ́ ọmọ sílẹ̀.
Ẹ tí ọ̀sán ọmọ lọ́wọ́ ẹ̀ ṣe wá ní kò sẹ́ni tó lè gbọmọ lọ́wọ́ òun.
Iná ni ò wáyé mi mọ nǹkan tí mo ṣe fún wọn, mi mọ nǹkan tí Bàsítì rà nípa àwọn tó fi pamọ́ mi lọ́wọ́ o.
It's alright, jẹ́ ká ṣe báyìí. Àwọn ọmọ yòókù nǹkan báyìí?
Ah, tẹ́ bá rí wọn bá ṣe rí, wọ́n wà ń bẹ̀ yẹn sà.
Ọ̀dọ̀ ta náà wà báyìí?
Wọ́n wà ń ta ń bẹ̀ yẹn, ìta ń bẹ̀ yẹn ló jókòó sí.
Bàbá Basit.
Sà.
Bàbá Basit.
Sà.
Ó ṣe dáadáa o. Bẹ́ẹ̀ bá kọra yín lẹ̀ tẹ́ ẹjọ́ wà lọ, ọjọ́ tí Basit kú yẹn, déédéé àkókò tó kú náà ni ó kú, torí pé kò sẹ́ni tó lè pa nǹkan kan jọ lọ́n lọ. Àwa tá a pera wọn bàbá Basit, tá a pera wọn ìyá Basit, àwa gan Ọlọ́run lọ́lẹ̀mí wa ká tó sọ ọmọ tá a bí.
Kábíyèsí bàbá.
Ṣùgbọ́n n tó mú ọ nígbà tó mọ̀ pé òun struggle lọ́wọ́ ni, ọba ti kọ́ ọmọ fún ìyá kó mọ kó ọmọ yẹn sì wà lọ́dọ̀ ẹ̀. Ó kúkú kékú ìrò pé ó ṣetán láti kọ obìnrin yìí, torí inú ọ̀rọ̀ rẹ̀ tó sọ, ó lọ sí ń bẹ́ òun. That means pé ó ṣetán láti kọ́. Ọba ti jẹ́ kọ́ ọmọ rẹ̀ wà pẹ̀lú ẹ̀ tó fi ń lọ fi ọmọ lọ́sìn nígbà tó ń struggle lọ́wọ́.
Ìwọ nìkan ni ó jẹ́ pé òun struggle, ó ti mọ̀ pé ọmọ wà lọ́dọ̀ ìyá rẹ̀. Any other person tó mọ́ bá wà lọ́dọ̀ ẹ̀, tí ò sí lọ́dọ̀ ìyá, tí ò sí lọ́dọ̀ bàbá, third party ni, third party ni. Ẹ jẹ́ àkọ́kọ́ ṣe báyìí ná. Tábà tiẹ̀ ló confirm pé ọmọ rẹ ti kú, kí ló wá fẹ́?
Tọ́lọ́run bàbá tó yẹ pé Bàṣẹ́ ti kú, ikú Ọlọ́run ọba, alhamdulilah, because Ọlọ́run ọba lọ́ba tó ń pààyàn, tó ń jiyàn. But bàbá sì ti ní point lórí ọmọ yẹn, wọ́n ní kọ́kọ́ ṣe nu Bàṣẹ́ yẹn torí sáà.
Kẹ́ ẹ tó túká sí, bàbá Basit máa ń sóògùn, ó máa ń.
Bẹ́ẹ̀ ni sà, ah, tàbí kí n ṣe òkú, ó ti kó pátá mi lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Tí n bá kúrọ́ mi, ó kú mi, ó kọ́ lọ́wọ́ ọba, ó kú kan tí màá jẹ́ ìfòjọ́ gbèdé àlùkẹ́ ọmọ. Ó ti kó pátá mi lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, tàbí kí n ṣe ògùn lálọ́ tún ní kọ́ńdúrì mi mọ̀ pé èèyàn máa lọ sí lálọ́ tún ní kọ́ńdúrì, kéèyàn gbé kùkù funfun wọlé. Ọkọ mi gbé kùkù funfun wọlé, kí ló fẹ́ẹ́ fi ṣe? Pàṣẹ ó ṣe òkú o, ó dẹ̀ sọ pé tipẹ́tipẹ́ ló máa fi lówó, tàbí kí n ṣe ògùn. Ah, but alákọ̀ọ́tọ̀ ọkọ̀ mo pàyẹ́ǹtì mi, mo sọ fún un, bàbá títí kó pátá mi jáde o, ibẹ̀ ọkọ̀ wọn pariwo fáráyé o, àwọn ayé bá wa dá o. Ẹlẹ́ẹ̀kejì, mo fi pàyẹ́ǹtì wẹ̀ ni o, wọ́n wá lọ ṣẹ̀wẹ̀, mo fi fọ pátá, wọ́n dẹ̀ tún kó yẹn náà. Ẹ bá mi kó pàyẹ́ǹtì mi o, kó tó di pé màá pariwo fáráyé. Ó gba àwọn fámìlì mi, mo kú gbọ́. Àbúrò rẹ̀ náà tó ní pé kò sí nǹkan tí mi bàbá ọlọ́pàá tó fẹ́ gbọ́ ọmọ lọ́wọ́ òun náà, òun náà wà wí pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Mo rìkọ́ọ̀dù gbogbo ẹ̀ sílẹ̀, gbogbo tábúrò yẹn sọ fún mi náà lórí fò.
Bàbá Basit ṣe lóòótọ́ ni?
Ọlọ́run bá pa Bàṣẹ́.
Bàbá.
Alhamdulilah.
Tó bá rí bẹ́ẹ̀ pé mò ń ṣoògùn, mo dẹ̀ kó pátá ẹ̀, kí Ọlọ́run kó mú mi sọ́dọ̀ láàrin ọjọ́ 7. Èmi ò ṣoògùn o, ó dá mi lójú o, torí ohun tí n bá ṣe, mi ní ṣépè nínú ilé agbára tí mo wà yìí o. Mi ì dẹ́ ló Basit o, torí akọ bí mi ni, kò ní wù mí kí n fi ọmọ tí mo bí, kí ni mo fẹ́ fi ṣoògùn owó. Ìgbà tí mo kán lẹ́sẹ̀ gan, kí tó kán lẹ́sẹ̀ mi ìṣògùn owó.
Ìyá Basit.
Èmi ò fọmọ ṣoògùn owó o.
Ẹ bàbá Basit, sáà lè débi tí ẹ̀sìn ọmọ yẹn sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìyá Basit.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Á jọ lọ ibi tí wọ́n sin ọmọ yẹn sí.
Pẹ̀lú ògo Ọlọ́run sà.
Tá a bá débẹ̀ lóòótọ́, tá a rí i pé lódodo ọmọ yẹn ni wọ́n sin síbẹ̀, màá rọ̀ ẹ́ kó já sọ̀rọ̀ nípa àwọn ìtókù, bó ṣe mójútó wọn tó ò ní fojú sunkún ọmọ mọ́, tọkọ rẹ náà ò ní fojú sunkún ọmọ mọ́. Ṣé ẹ ti fẹ́ yàwó mi ni?
Mi ì fẹ́yàwó.
Oṣù 3, ìjà yìí sì ṣe yanjú. Ọlọ́run sì lè yanjú ẹ̀. Èyí tó burú jù báyìí lọ, tó le jù báyìí lọ, Ọlọ́run yanjú ẹ̀. Ẹ jẹ́ ká confirm wípé lódodo ni wọ́n sin Basit, tí kìí ṣe pé wọ́n gbé gbálẹ̀ lórí nbì kan láti jẹ́ kó wà convince pé lódodo òun ni. Dákun torí Ọlọ́run. Ìlú wo ni sà?
Tí mo sin Basit sí?
Bẹ́ẹ̀ ni sà.
Inú ìyànà yẹn sí bẹ́ẹ̀ náà ló wà. Muslim burial ground tó wà ń bẹ̀.
Tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tàbá sàwọlé ẹ̀ sàmọ́ bí tẹ́ ẹ sin.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn tó tiẹ̀ sin gan ní ìgbàkúùgbà tí n bá fẹ́ wá wò, bóyá mo fẹ́ ṣàdúrà fún ni, àyè wà fún mi.
Ok, is there any form tí wọ́n máa ń fill?
Gbogbo ẹ̀ mo ti ṣe fún wọn. Kódà gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lénìí, mo ti ṣàlàyé lẹ̀ kó tó di pé ó máa ṣẹlẹ̀.
Oh, ẹ ti ṣàlàyé fún
Mo ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀, mo ti sọ everything. Kódà gan wọn déédéé gba anyhow person wọlé síbẹ̀. Wọ́n dẹ̀ ti sọ fún mi, mo fẹ́ wá wò ni o, bóyá àdúrà ni mo fẹ́ ṣe o, kí n pa wọn.
Ok.
A bá ti ráyè, ó ti yá.
Ok, bàbá Basit, lọ́rọ̀ ìgbà tó ti fẹ́ yàwó, ṣé ẹ ti ń ṣiṣẹ́ báyìí?
Ẹ̀gbọ́n mi náà ló bá mi wáṣẹ́, ló jẹ́ kí n kọ́ ọmọ síbẹ̀.
Níbo níbẹ̀?
Ibẹ̀ sọ ibi sáìdì ọ̀nà ìyànà yẹn sí Adó ọ̀dà Ọ̀tà náà làwọn náà wà.
Irú iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Iṣẹ́ oṣù ni mo ń ṣe.
Ok, o dẹ̀ ti fẹ́ yàwó mi, ó sì lè fẹ́ yàwó rẹ̀ padà.
Ó Ó sì lè fẹ́, ṣùgbọ́n nígbà tí wọ́n gbà mí gbọ́n sí pé bí àmì ìfọmọṣowó bọ́ ẹ jẹ́ adébẹ̀ bàbá máa fẹ́, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ohun tó dé ló jẹ́ kí n gba orúkọ tí mo gbà yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe torí mi láníyàn rú ẹ̀ lọ́kàn.
Ẹ jáde bẹ́ẹ̀ náà, àǹtí, àwọn yòókù lẹ̀ mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run, ṣùgbọ́n gbogbo kómi etí ẹ̀já débi tán ṣe bá sí tì sí náà. Ọjọ́ wo ni mọ́gàjì? Ọjọ́ Tuesday. Ṣé Tuesday wà òkè?
Kò sí wàhálà, mo wà á tòsí.
Mashallah, àjọgbé rámbàdàn ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ dìde.
Orúkọ mi ni Ìrèfín Olúyẹmísí. Mo wá láti Ìyànà Àgbàlá. Mo mú amú ẹjọ́ mọ̀mọ́ yìí wá. Wọ́n lọ wú òkú mọ̀mọ́ wa, òkú 21 years ago.
Báwo náà ṣe jẹ́ sí yín?
Àwọn náà jẹ́ àkọ́bí mọ̀mọ́ wa.
Bàbá kan náà?
Rárá, igun mẹ́ta ni wá. Àwọn jẹ́ ẹyọ kan lọ́dọ̀ bàbá wọn, lọ́dọ̀ tèmi àwa jẹ́ mẹ́ta, igun kẹta àwọn jẹ́ méjì. So ọ̀dọ̀ igun méjì, ọ̀dọ̀ igun kẹta yẹn, ibẹ̀ ni wọ́n kú sí. Ìgbà tán dẹ̀ wá kú, so gẹ́gẹ́ bíi pé àwọn náà jẹ́ àgbà, wọ́n dẹ̀ bẹ̀ wá, wọ́n bẹ̀ àwọn ọmọ yẹn, wọ́n sọ wípé ah, pé igun kẹta ló ní òkú o. Wọ́n dẹ̀ bẹ̀ wá, àdẹ̀gbà fún wọn. Ìgbà táwọn ti kọ́lé, táwọn ò tí ì ní ibì kankan, àdẹ̀gbà fún wọn wípé kán sin sọ́dọ̀ wọn. That's all. Wọ́n dẹ̀ sin sọ́dọ̀ wọn, but unfortunately wọ́n kàn wà ní on the 14 April pé ah, ẹ làlúrí dé nǹkan kan, àwọn fẹ́ẹ́ ta lé nǹkan kan gbáǹdú ṣòkòtò. Mo ní kì í ṣèmi nìkan, ẹ mọ̀ pé igun mẹ́ta ni wá, a gbọ́dọ̀ jókòó papọ̀ kájọ sọ̀rọ̀ ní bó bá ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe. So gbà tó wá di on the 17 August, wọ́n tún wá sọ́dọ̀ mi, wọ́n bá mi, wọ́n rí i pé mo sick. Wọ́n wá ní ẹ bí ọ̀rọ̀ lé yẹn nǹkan kan. Mo ní kò sí problem, tára mi bá ti yá, màá pe àwọn igun méjì yòókù, igun kan òkú, èmi àti yín igun kọ̀ọ̀kan ni wá, but àwọn yòókù màá pè wọ́n, mo gbọ́dọ̀ contact wọn gbà tí ì ṣe àwa ni alòkú o, nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí. Wọ́n ní ẹ àwọn tiẹ̀ fẹ́ ta lé ni, àwọn fẹ́ ṣe kinní kan ni, pé Aláàjì títí lọ́pẹ́ tó wà níwájú ilé àwọn, wọ́n sọ pé kán wú kúrò ní. Mo lé mi ò fọwọ́ sí wúwú o. Mo ní ṣùgbọ́n tó bá jẹ́ pé wúwú náà ni, ẹ ṣáà jẹ́ kí á pé ká ṣe meeting bọ́, ẹ jẹ́ kára mi ó yá. Bó ṣe wá di on the 3rd ní September tá a wà yìí, wọ́n wá bá mi ní church. So wọ́n ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn. So àwa pé igun kẹta, ìyẹn wá ní òun travel pé, but ìyẹn ìjọ yẹn jọjọ Sunday, ó lóun travel ní títí Tuesday pé òun máa dé. Ah, mo ní mọ̀mọ́, mo ní kò sí wàhálà, mo ní tó bá di Thursday, èmi máa mọ bí màá ṣe contact wọn, ẹ jẹ́ ká pàdé. Bọ̀ bó ṣe wá di àárọ̀ ọjọ́ kí àwọn ò gbọ́ àmọ́ o, ọjọ́ kejì táwọn wá sọ́dọ̀ mi tó jẹ́ ọjọ́ Monday, ìjọ yẹn náà lọ wú òkú yẹn, àwọn àtọmọ wọn náà jọ lọ wú. So àwọn ò dẹ̀ gbọ́ nǹkan kan. Thursday làwa tó wá gbọ́, Thursday on the 7 September la tó mọ̀. Ah, mo ní kò lè rí bẹ́ẹ̀, mo ní torí ọ̀tọ̀ ní nǹkan tá a jọ sọ wípé kán jẹ́ kí n lọ sọ́hùn lólódó ni o. So mo wá gba, mo ṣáà gba olódó lọ. Gbà tí mo débẹ̀, mo rí wípé lóòótọ́ ló jẹ́ wúwú. So ọmọ tí mo tó sọ fún mi wípé máa dé, mo wá pè, aṣáàtúnjọ lọ síbẹ̀, aṣáà fídíò gbogbo bẹ̀. So ìyẹn jẹ́jọ́ àárọ̀ Friday, òun la fi lọ sí sálẹ̀. Wọ́n tẹ̀ ti fẹ́ close ìjọ yẹn bíi 6 ìrọ̀lẹ́ ni la fi ṣàlàyé fún wọn. Bá a ṣe wá sọ fún wọn náà, wá pè wọ́n, wọ́n láwọn máa wá ní Tuesday, wọ́n wá. Thursday rẹ̀, wọ́n wá. Tuesday tó tún tẹ̀lé, wọ́n wá. Ah, wọ́n lọ fún wọn ní lẹ́tà, wọ́n wá. So ìgbà tán wá dé, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ dé ní week tá a ṣẹ̀ṣẹ̀ parí yìí náà ṣẹ̀ṣẹ̀ wá dé. Ìgbà tán wá dé ni wọ́n á ní, "Ah, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ nǹkan kan?" Wọ́n ní àwọn wú, àwọn dẹ̀ sì gbé lọ sí ìtẹ́. Ah, ìtẹ́ báwo? Kí ni assurance tá a fi lè mọ̀ wípé ẹ gbé lọ sí ìtẹ́? Wọ́n mú receipt kan wá. Ìgbà tá a máa wo receipt yẹn, wọ́n ní receipt ẹni yẹn, wọ́n kọ síbẹ̀ wípé 1993 to 2021. Mo ní kì í ṣe ti mọ̀mọ́. Ìgbà tá a tún wá wo orúkọ ọbẹ̀, orúkọ yẹn jẹ́ orúkọ Muslim, Christian dẹ̀ ni mọ̀mọ́ mi. Wọ́n làwọn gbé lọ sí ìtẹ́. Mo ní, "Ah, kò lè rí bẹ́ẹ̀ o." Àwọn orúkọ tán wá fi síbẹ̀ tí wọ́n ní àwọn tán sign ìmáàmù nǹkan kan. So òrékè wọ́n ṣàn contact gbogbo wọn pé bàbá, àwọn bàbá àgbàlagbà yẹn wá. Àwọn bàbá yẹn ní, "Ah, lóòótọ́ receipt ta àwọn làwọn ní receipt yìí o, àwọn làwọn sign rẹ o, but kì í ṣe fún òkú tí òkú tiwọn. Then ibo lẹ wá gbókú lọ?" Wọ́n ní ẹ àáfàá kan ló tún fáwọn. Wọ́n ṣàn ń dárúkọ, wọ́n tún pe àáfàá yẹn, wọ́n ní nọ́mbà wo ni? Wọ́n ní àáfàá yìí. Bọ́n ṣe wá pe àáfàá yẹn ní òun ò lè wá o. Kí ló ń ṣẹlẹ̀? Ó dáńgbà náà tẹ́ ẹ̀ bá ti jẹ́wọ́ ibi tí ẹ gbókú lọ, báwo lẹ́ ṣe wú òkú táwa yòókù tá à ní mọ̀ sí?
Ibi tẹ́ ẹ gbókù lọ, òun náà ni wọ́n ti contact yìí. Wọ́n dẹ̀ sọ wípé kì í ṣe ọ̀dọ̀ àwọn. Wọ́n ṣàyàrí níjọ́ Tuesday yìí, wọ́n fi wá ní a máa wá sí ibi báyìí ni. So àwọn àtọmọ wọn náà lọ wú òkú yẹn, àdẹ̀mọ́bi tán wú lọ, àmọ́bi tán gbé òkú yẹn lọ, torí itẹ́ tán sọ wípé wọ́n lọ, ẹni àáfàá tí wọ́n wá náà tó pè wọ́n ní wọ́n lọ sí itẹ́ níjọ́ Monday. Wọ́n náà lọ sí itẹ́. Àáfàá yẹn tí wọ́n wá rí ìyẹn wá sọ wípé, ah, òun ò mọ bí receipt ṣe jẹ́ o, àdẹ̀mọ́ bí receipt ṣe jẹ́, but wọ́n àwọn gba receipt, wọ́n mú receipt wá. Wọ́n wá ń sọ wípé àwọn kan tí ẹ̀yẹ́ wò, wọ́n kàn já receipt fáwọn ni, wọ́n kàn ṣe kinní kan ni. Ah, àwọn bàbá àfa, àwọn bàbá ìmáàmù yìí tí wọ́n wá, wọ́n láwọn kọ́ làwọn kọ receipt fún yín. Ibo lẹ ti rí receipt? Esther lórúkọ mọ̀mọ́ tèmi, Ráfàtú àbí nǹkan náà ní bẹ lórí receipt tán gbé wá. Mọ̀mọ́ tèmi kú ní on the 17 February 2002. Ẹni tán mú receipt rẹ̀ wáyé, wọ́n ní 2021 ni, kì í dẹ̀ ṣe tiwa. So ìdí tá a fi débí nìyẹn, kọ́mọ Nàìjíríà ò gbà wá, àmọ́ ibi tán gbé egun mọ̀mọ́ wa lọ o. Àwọn dẹ̀ làkọ́bí, èmi ni mo tẹ̀lé wọn, but títẹ̀lé wọn tí mo tẹ̀lé wọn kì í ṣe àìsọmọ bàbá.
Gap pọ̀. Ok, ìyá wa, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Níbo ló kú màmá wà?
Ó wà ní orí tẹ́ ní Yànà Ọ̀fà.
Bọ̀ wọ́n lẹ̀ òkú mùsùlùmí náà máa ń sin síbẹ̀ yẹn.
Bàbá yẹn ò béèrè pé bóyá Muslim tàbí Christian ni màmá wa.
Ok, ẹ̀yin wá gbé wọn wọlé síbẹ̀?
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ sin wọn síbẹ̀?
Bẹ́ẹ̀.
Síbẹ̀ mọ ibi tẹ́ ẹ sìn yá àti yín sí ń bẹ̀?
Bẹ́ẹ̀. Èèyàn obìnrin ò wọlé o, ṣùgbọ́n wọ́n lẹ́ni time tá a bá ti wá, tí wọ́n bá ti fẹ́ rí òkú, oníkálukú lórí ọ̀fẹ́ àti wọlé tó bá jọkùnrin.
Ok, ọkùnrin wo ló wá bá yín gbé wọlé ńjọ́ náà?
Àwọn tí àjọ lọ ni.
Àwọn wo ni àwọn tí ẹ jọ lọ?
Dírẹ́fà tí ó gbé wa, torí wọ́n ti máa ń gbẹ́ sàárè lẹ̀ níbẹ̀ yẹn.
Ẹ sá mọ ibi tẹ́ ẹ sin tí yín sí?
Dáadáa. Ṣé ẹ rí i? Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ mọ́.
Ẹ ní dààmú.
Àmín.
Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tí wọ́n ń fà yìí, ìfẹ́ ni ò sí. Tífẹ́ bá wà, kò yẹ kó lè débí, torí wípé tí ọkàn tọkàn mi mo fi gba màmá mi nígbà tí wọ́n kú, wípé kí wọ́n wá sin sọ́dọ̀ mi. Ṣùgbọ́n ó dàbí ìgbà wípé látìgbà tí mo ti gba màmá, inú wọn ò dùn. Èmi náà mọ̀ wípé kì í ṣe wípé àwọn èmi ló yẹ kí n sin wọ́n, ṣùgbọ́n mo gbà fọlọ́run. So oníkálukú aṣáǹbá nìyẹn lọ. Ṣùgbọ́n gbà tó di 2015, mo níṣòro kan tọrọ tí mò ń tà. Ọ̀rẹ́ mi kan lọ́kàn wá lónìí, "Ah, ṣé bó lè ìwé ọ̀rẹ́ wa sọ kinní kan kinní kan?" Ah, mo ní kó mi ní owó kankan lọ́wọ́. Ó ṣáà ní báwo la ṣe lè fẹ́ sí, ṣé bàbá yáwó? Ó ṣáà lọ yáwó, ó fi travel. Owó tó sì lówó kọ́ ni, àtowó àtọ̀rẹ́ àrímọ́. So wàhálà yẹn wá dé bá mi débi wípé mo fẹ́ lè mọ tọrọ jẹ. Gbogbo ìgbà tí mo gbogbo owó tó yẹ kí n fi jẹun àti property mi mò ń tà láti fi máa dá owó yẹn padà díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n nígbà tó dáàrin kan, kò sí agbára mọ́. Ngbò di bí ọdún 2 sí ìsìn ẹ̀yìn títì ọjà ṣọ́ọ̀bù mi lọ́lọ́ ń ṣògo, mi ní nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú ọ̀dọ̀ àwọn àbúrò mi. Ẹ dákun, àwọn tí mo yáwó lọ́wọ́ wọ́n mọ̀ pé mo kọ́lé. Ẹ má jẹ́ kí wọ́n ta màmá mi mọ́lé, ẹ má jẹ́ kí wọ́n wá laago bẹ̀. Wọ́n wá ń gbá mi sọ́tún, gbá mi sósì, títí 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 tí débi wípé ṣíṣe mọ̀ ń sá káàkiri, kò sí nǹkan kan jíjẹ. Àárín ìgbà yẹn náà ńlọkọ mi tún kú lọ́ndì 23 oṣù tó kọjá, tí wọ́n sì mọ̀ mo wà lé opó náà. Ó yẹ kí n sọ̀sù 4 àtijọ́ 11, ń ráàyè sopó kankan. Ṣé mò ń kiri, ṣé mò ń sáká, kó tó wá di wípé mo wá wò wípé bó wá ní ibi téèyàn bá ní náà ni ó fi rẹ̀ mí ẹ̀ padà. Bí mo ṣe mú àwọn, bí mo ṣe gbé màmá mi nù wípé èmi náà mo kúkú níyà. Gbogbo bí mo sì ṣe rìnrìn rìn, bí mo ṣe rìnrìn àjò wá sọ́dọ̀ yín, ẹ gbégbèsè kankan. Sọ wá dìgbà tí wọ́n bá tàyà mi mọ́lé ni.
So bí mo ṣe gbé ìyá lọ tẹ́nu, ló bá di wàhálà. Ńgbà tá a dé sálí sílé, wọ́n ní kí n máa bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n, mo kún. Wọ́n ní kò sí ntọ́jọ́ ẹ, kò sí nǹkan kan. Mo ní ẹ dákun, ẹ má jẹ́ kún ẹ̀hún ìbí, ẹ má jẹ́ kọjá. Wọ́n ní àfi bàbá sáde orí afẹ́fẹ́.
No, àti pé orí afẹ́fẹ́ gan kọ́ ló kàn kọ́ sórí afẹ́fẹ́ tá a wá yìí náà. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ ṣọ́ pé lódodo ni ẹ padà sí màmá. Ọkùnrin wo ló tẹ̀lé wọn débi wọ́n sin màmá sí gangan jọ náà?
Driver tí mo Èmi ò mọ̀ ó, èmi kàn gba driver ni, èmi kàn pè lójú títì ni.
Why driver? Ṣé ojú títì láwàá wá ẹni tí ọmọ ibi tí wọ́n sì ya yín tẹ́?
Rárá o, èmi gan ni. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ, èmi gangan màá mú yín lọ, èmi gangan gan.
Ẹ mú adé bẹ̀.
Ah, ah, èmi gangan màá mú yín lọ.
Ẹ́?
Èmi ò wọnú tẹ́, obìnrin ń wọnú tẹ́.
Bó lẹ́sìn wá mọ ibi tí wọ́n sin màmá yín sí ń bẹ̀?
Ṣebí ọ̀sán ní ibi tí wọ́n ti, ó ní nọ́mbà tí ó jẹ́ pé.
Ẹ nọ́mbà tí wọ́n fún yín náà ní ráfá ní bẹ́ẹ̀ ìyá tí yín sì ṣe ráfá.
Bàbá yẹn ló ṣe mistake, bàbá ló ṣe mistake, torí ńgbà tá a débẹ̀, ilẹ̀ ti ṣú.
Ẹ rẹ̀ dá bàbá yẹn mọ̀?
Mo dá bàbá mọ̀, kódà mo tún ti lọ ọbẹ̀, mo tún lọ ọbẹ̀ ń jẹta. Ẹ̀ ń tọ́jú àbúrò màmá wa, ó rán ọmọ rẹ̀ wípé kádìjọ lọ. Bá a ṣe bá bàbá yẹn lọ́hùn ni má ni ọmọkùnrin ní n tó ń bá wa ni wípé báwo ni sẹ́ẹ̀mọ màmá yìí, bàbá ló ń mọ̀ wọ́n.
Ìtẹ́ àbó ni màmá?
Níyànà Ọ̀fà.
Ah, ìtẹ́ àwọn mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ̀yin aláṣẹ ìtẹ́ òkú tó wà ní Yànà Ọ̀fà, Muslim burial ground tó wà ní Yànà Ọ̀fà, ẹ̀yin aláṣẹ ẹ̀bẹ̀, ọmọ Nàìjíríà nílò yín o, torí pé mo mọ̀ pé ẹ mọ̀ béèrè pé sókù mùsùlùmí ni àbókù Kìrìsìtẹ́nì kẹ́ tó sin òkú síbẹ̀ yẹn. Ẹ̀yin aláṣẹ ìtẹ́ òkú, ìtẹ́ òkú mùsùlùmí ní Yànà Ọ̀fà, ẹ́ ẹ tẹ́ ń gba receipt ní yànà chọ́ọ̀chì, níbo lọ́dọ̀ wọn ní yànà chọ́ọ̀chì tẹ́ ti ń gba receipt? Níbi Arólò.
Ẹlẹ́hà.
Níbi Ẹlẹ́hà bus stop. Ẹ̀hẹ́n, ẹ ọ̀rọ̀ ti kàn yín o, ẹ̀yin aláṣẹ tẹ́ òkú ní yànà Ọ̀fà Muslim burial ground, ọ̀rọ̀ ti kàn yín o. Bó kí ló kọ̀ ya yín?
Esther Mọ́bọ́láwadé Àìkẹ́.
Bọ́ọ̀lù òkú Esther ṣe dé Muslim burial ground? Bọ́ọ̀lù òkú Esther ṣe dé Muslim burial ground? Ẹ̀yin alátẹ tẹ́ òkú níyànà Ọ̀fà, ọ̀rọ̀ kàn yín o. Ìjọ làánà tí a fi yẹn sẹ̀wọ̀n lọ́wọ́ Monday. Tọ́ ẹ kú àlejò Monday o, ẹ kú àlejò, ẹ dìde ọjọ́ Monday, ẹ gbà á lálejò.
Ṣeun sir.
Kí ló gbé yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ? Ẹ lè máa fi mí sí ẹ̀yẹ́ lé o, ẹ wá súnmọ́ microphone kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ọ̀rọ̀ bàbá ọmọ mi ló gbé mi wá sí Kọ́kọ́rọ́ Alátẹ. Kò tọ́jú àwọn ọmọ, ó da àwọn ọmọ yẹn lù mí láyà, apá ti kún mi.
Bí ọmọ mélòó ni?
Ètí mo yìí ló sì karùn-ún.
Ah!
Kéèpù yìí ló bá sí rí mi.
Ètò sì karùn-ún dà?
Ètò sì karùn-ún rí.
Èrí.
Ó ní.
Ok, ah, ọmọ ọdún mélòó ni?
Ó ṣèèṣì gan ni, ó ti fẹ́ pọ́dún kààbọ̀.
Ọ ń láti ṣèṣì ni.
Ó ṣèèṣì ni.
Ẹ ìgbà wo ni tí ẹ ti dà àwọn ọmọ lù yín láyà?
Ọdún 10 rí.
Ọdún 10?
Bẹ́ẹ̀ ni tí mo ti ń bá yí.
Eléyìí sì fẹ́ pọ́dún kààbọ̀.
Ẹ̀mọ̀ gbọ́ngbà tó wá di ọdún tó lọ, lóyún eléyìí ṣèèṣì nínú oṣù karùn-ún.
Òun náà ló ṣèèṣì fún.
Ẹ̀hún náà ni mo ní fún.
Nǹkan mọ̀ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin o.
Tó wá di inú oṣù kẹfà, ọmọ tí mo bí, ọmọ ìlé.
Ẹ̀tọ́ ẹ kéèyàn fòkò pàdé, wọ́n sì tún jọ pàdé ara wọn, wọ́n tún jọ lájọṣepọ̀. Kábíyèsí Olódùmarè, ìfẹ́ ni o.
Ọmọ tí mo wá bí, ọmọ ilé ló ń bá tún sáná sí yàrá, ilé jóná, gbogbo nǹkan jóná tán pátá. Ọdún tó lọ, ó sáná sí yàrá mi, wardrobe, TV, ó tún omi dánwò wò.
sáná sí yàrá yín? Gbogbo tó gbogbo aṣọ.
Gbogbo aṣọ àwọn ọmọ mi. Mọ́gàjì mọ̀, mo mọ ọmọ yẹn wá tí mo mú bàbá rẹ̀ náà, àjọ wá bí nígbà yẹn lọ́dún tó lọ, àjọ wá.
Ọmọ ọdún mélòó lọmọ tó sáná sí yàrá?
Ọdún 6 ni.
Ọdún mistake ni.
Bí mo ṣe ń pọ̀ yìí wá bí mo máa mú lọ alẹ́ nìkan ni mo lọ ìmọ̀ pé yóò rìn wọlé sí studio lálẹ́ yìí, torí ìlé mọ́ wà tí mo máa mú dání pé kẹ́tì ẹ̀ fi rí, kódà ẹsẹ̀ bá fi petrol wẹ́ tinú lé ni.
Kábíyèsí Ọlọ́run.
Wardrobe, aṣọ àwọn ọmọ.
Òun kọ́, òun kọ́, Ọlọ́run ni.
Ó jóná tán pátá.
Òun kọ́, ẹ mọ̀ wò pò ní.
Tí ò sí nǹkan kan fún mi mọ́.
Aṣọ tiẹ̀ náà wà ní ètò jóná.
Aṣọ tiẹ̀ náà wà ń bẹ̀.
Ah, ah, òun kọ́.
Ó mú sílí lókè. Mo tiẹ̀ ti kọ́kọ́ ń pa fúnra mi. Nígbà mo rí pàgbára mi ò ká mọ́ ni mo pe àwọn èèyàn níta tí wọ́n wá bá mi, ní wà 60 mi, wọ́n dùn ọṣẹ sómi tán bá mi fi wẹ́ẹ̀tì ẹ̀.
Ọmọ tí mo gbé yùn sáà ṣe jóná nù. After àgbà yẹn, mo ṣe freedom fọmọ mi kan tí mo kọ́kọ́ bí fún ọmọ yẹn náà. Kò sí nǹkan, kò sí pa kankan tó kó. Yàdẹ̀sà lọmọ yẹn kọ́, kò sí pa kankan tó kó.
Iṣẹ́ kí lọkọ yín ṣe?
Dráìfà ni ọmọ kọ̀ wà.
Ṣùgbọ́n kò rí wà.
Kọ̀ wá kọ̀ o, kọ̀ wá kọ̀. Mo ti wí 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 o.
Ńbọ̀ ló wà?
Ọ ń bẹ́ ń lè.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ń gbé náà ni?
Àjọ ń gbé ni, ṣùgbọ́n mo ti fẹ́ kúrò ń bẹ̀ báyìí.
Níbo lẹ́yà ń lọ?
Ah, Alhaji, mo ti fẹ́ kúrò.
Oh.
Apá ti kun mí.
Kọ́kọ́rọ́ alátẹ.
Kéèpù yìí ló bá sí rí mi.
Tó ń ta tẹ́ni.
Ẹ bá rí mi. Kódà.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Róbò mọ̀ǹta. Ìsọpá tí mò ń gbé róbò lọ.
Róbó lẹ̀ ń tà?
Róbò mọ̀ǹta.
Ọkọ̀ yóò tún wá ṣiṣẹ́?
Kò ṣiṣẹ́ o.
Lórí ọmọ márùn-ún.
Mo ṣe dàlú mi láyà nù. Gbèsè ti kọ́rùn mi bàjẹ́, mo ṣe jókòó yìí.
Ló wá lèrè orí róbó.
Gbèsè ti kọ́rùn mi bàjẹ́.
Èló ń gbogbo róbó gan tá a fèrè rẹ̀?
Ah, ẹ̀mí ti ń bọ́ lọ. Gbèsè ti kọ́rùn mi o ni mo fi gbé wá bí o. Ẹ ṣàánú mi o. Gbèsè ti kọ́rùn mi, ilé tún jóná, ẹ̀rọ méjì ó bá lọ, jẹ́ ẹ̀ bá lọ, jẹ́ ẹ̀ láti mo ní ó bá lọ, ó bá lọ. Mo lẹ́rọ méjì tẹ́lẹ̀, ẹ̀rọ ọlọ́gẹ̀, ẹ̀rọ ọlọ́ta mo ní, ó ti bá lọ. Kò sí kankan fún mi mọ́ nínú ilé. Jẹnẹrétọ̀ gbogbo ẹ̀, kò sí kankan mọ́. Ilé jóná gbogbo ẹ̀. Àwọn ará inú ilé náà mọ̀ gbọ́, kálukú mọ̀ gbọ́ báyìí.
Ó mà ṣe o. Ẹ já ṣe báyìí, ilé náà lẹ́bọ̀kọ yín lálẹ́.
Ó ń bẹ́ẹ̀ lé, ń bẹ́ẹ̀ lé. Àjọ sọ̀rọ̀.
Ah.
Àjọ sọ̀rọ̀.
Ẹ kí ni wọ́n ń jẹ?
Ìmọ̀ bí ṣe ń jẹun. Àjọ sọ̀rọ̀, àìjọ sọ̀rọ̀. Àti mọ̀ọ́dún yìí tá àtijọ́ ta síra wa.
Ah!
Àjọ ta síra wa mọ́.
Ọdún yìí ti parí lọ.
Àjọ ta síra wa ní ọdún lóṣù tó lọ yìí, lọ́ndì 16 oṣù tó lọ yìí, òun gan pọ́ìsìn rẹ̀ tó gbé nǹkan jẹ.
Ah. Ah.
Ọ wá sọ bó ṣe wọlé, èmi wá wò pé kí n mọ̀ wo pé àjọ sọ̀rọ̀, pé tó bá kú ìmọ̀ kí n mọ̀ jìyà lọ́dọ̀ Ọlọ́run ni mo fi ké pa àwọn èèyàn ládùúgbò. Toró sọ bó ṣe sọ, ó lóun ti gbé nǹkan jẹ o, ó lóun sì ti gbé jẹ kóun tó wọlé, pé kí sádùúgbò yìí lóun ti gbé jẹ o. Ó sì wọlé, ó yéṣu sílẹ̀kùn, ó sì lọ sùn. Mo wá dàrò, mo ń ṣe róbó lọ́wọ́ níjọ́ yẹn, mo wá dàrò padà, mo wá pé àwọn èèyàn nínú ilé pé ó lóun ti gbé nǹkan jẹ o. Wọ́n sá kalu asájà lẹ́kùn wọlé, ẹni tí ọ̀rọ̀ po sí lẹ́nu, ẹni tí ọ̀rọ̀ gbogbo nǹkan sí ọ̀sá kó tó jí gan ó pẹ́. Mo kàn dàrò lèmi náà fi ké pa àwọn èèyàn kí n pé kí n mọ̀ wo pé ọ̀dọ̀ àwọn ọmọ yẹn lù mí láyà.
Ṣe rí?
Gbogbo ẹ̀ náà mo sọ fún afárá dẹ́bi ní bẹ̀bẹ̀ Islam torí mo lè má lọ bẹ̀bẹ̀.
Ọkọ yín ọ̀lẹ ni wọ́n ni?
Ọ̀lẹ ni. Ọ̀lẹ ni.
Àwọn ọkùnrin kan wà tó yẹ pọ̀ lẹ ni wọ́n.
Ọ̀lẹ ni. Ìdúró kí n máa bọ̀ lójú.
It's naturally lazy. Ṣé kẹ́ ẹ tó fẹ́ wọn náà gbà yẹn, ṣé ẹ fura pọ̀ lẹ ni wọ́n ni?
Kí n tó fẹ́ ń wa ọkọ̀, ṣùgbọ́n ìgbà yẹn náà mo dára ti ń fún mi. Tó bá wakọ̀ díẹ̀, yóò tún wọn ní òun ó tún gbé fún àwọn kan tí ó tún mọ bóun wà, kò lè ṣiṣẹ́ débì kan. Ọ̀lẹ ni láti lẹ̀. Mi kàn fẹ́ mọ́ kiri káàkiri ni mo fi ń faradà. Apá ti wá kun mí, apá ti kun mí.
Ọ̀dà. Tẹ́ ẹ bá ní kó wá yọ̀ wá.
A ti fún ní lẹ́tà, kò wá. Àti Yínká, wọ́n ti fún ní kò wá.
Ṣé ẹ ní nọ́mbà rẹ̀?
Kò ní fóònù lọ́wọ́.
Ah!
Kò ní fóònù lọ, kò ní fóònù kankan lọ́wọ́.
Ọkàn máa ń sùn lé ni.
Mọ́ kiri ká ni, ọmọ fẹsẹ̀ gbálẹ̀ ká ni, ọ̀lẹ ni.
Àwọn fámìlì rẹ̀ ńkọ́?
Òun náà làkọ́ bí ìyá àti bàbá ẹ̀.
Ṣúgà jà.
Òun làkọ́ bí ìyá àti Wọ́n láwọn àbúrò lẹ́yìn, àmọ́ wọn kò sífẹ̀ẹ́ láàrin wọn.
Àwọn àbúrò wa ńkọ́? Ah, ẹ èèyàn lè nífẹ̀ẹ́ ọ̀lẹ náà.
Kò sífẹ̀ẹ́ láàrin wọn.
Èèyàn lè nífẹ̀ẹ́ ọ̀lẹ.
Torí nígbà tó gbé nǹkan jẹ yẹn gan, àwọn gan sọ fún mi pé nbà ti jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Kò sífẹ̀ẹ́ láàrin wọn.
Ọ̀dà, ah, ṣé kí n dákọ rẹ̀ ni? Ṣé kí n dákọ rẹ̀ ni? Ẹ má sì jẹ́ ń dákọ ẹ. Ẹ jẹ́ ń ṣègbìyànjú fúnra mi. Ẹ sì ní òní nọ́mbà.
Kò ní nọ́mbà lọ.
Táìmù wo la lè bá ń lé?
Mo ti páàkì ẹrù mi sẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n páàkì ẹrù kankan.
Mo ti dì sẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n páàkì ẹrù kankan. Jókòó ẹ̀ jẹ́. Ibẹ̀ náà ni ọ wà. Táìmù wo la lè bá ń lé? Ta ní sanwó lé? Ta ní sanwó lé tẹ̀ ń gbé?
Bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ ló kọ́lé, òun kọ́ kò lè dálé gbà, kò lè dálé gbà. Ilé ta rẹ́ǹtì tí mo bá àwọn ọmọ tí mo kọ́kọ́ bí sí, èmi náà mo sanwó bẹ̀. Bí ta rẹ́ǹtì mi mo sanwó lé kó tó di pé apá kun mí náà la fi wá kó délé bàbá ẹ̀.
Ẹ dìde, ẹ tó bá dàárọ̀ ọ̀la kẹ́ ẹ rí Arádẹ̀mí, kẹ́ ẹ ní kárádẹ̀mí wá bá mi.
Ó ti yẹ.
Ìyá wa, sí òsì nǹkan?
Kò sí nǹkan kan. Láìpa ìyàwó ọmọ mi àti ọmọ mi ni mo mẹ́jọ wọn wá. Ìyàwó ọmọ mi, mo fẹ́ kó kúrò ní ọ̀dọ̀ ọmọ mi.
Ah!
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ kí ìyàwó ọmọ yín kúrò lọ́dọ̀ ọmọ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Torí wípé kò wu ìwà tó dáa sí ọmọ mi. Bó ṣe bá ọmọ mi bẹ́ẹ̀ kò sí bí kí mo ṣe rí, kò sì jẹ́ kí ọmọ mi ó wá ọ̀dọ̀ mi pẹ́ẹ̀pẹ́ẹ̀, kò jọ kọ́ ọmọ mi ó gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ pé ọmọ yín ni?
Mo pè é, mo lọ síbẹ̀ ní gbogbo ìgbà.
Ẹ fẹ́ kí ìyàwó ọmọ yín kúrò lọ́dọ̀ ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Torí kò sì tún bímọ fọmọ mi, ìwà rẹ̀ ò sì tún bá tèmi mu.
Ẹ fẹ́ kí ọmọ yín kọ ìyàwó ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣíṣe mọ̀ bóyá ìbímọ ọmọ yín, bóyá ara ọmọ yín lọ́wọ́ àbára ìyàwó?
Ọmọ mi ti bímọ tẹ́lẹ̀.
Ìyàwó yẹn ò tí ì bímọ tẹ́lẹ̀?
Èmi ò mọ ibi wọ́n sọ fún mi pé òun ò tí ì bímọ tẹ́lẹ̀ ni, àmọ́ rí tẹ́mi rí wípé ó ti bímọ tẹ́lẹ̀ ni.
Iṣẹ́ kí ni ọmọ yín ṣe?
Àwọn own party.
Ní géètì?
Ní kínní ni ní.
Ẹ rí dùnú látara ọmọ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ń rí bànújẹ́, inú yín ò dùn.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ṣe rọ́mọ yín ò dùn mọ́ yín rárá.
Kò tẹ́ mi lọ́rùn pẹ́ẹ́pẹ́.
Ẹ sì wò pé ìyàwó rẹ̀ yìí òun ní dá wàhálà lẹ̀ sínú ayé.
ló ní lára.
Iṣẹ́ tí wàá mọ̀rú mi tí ó fẹ́ tó bá kú ń bẹ́.
Alálùbáríkà ní lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ọmọ yín tẹ́lẹ̀ ọdún mélòó báyìí?
Ah, ó ti tó nǹkan bíi ó ti tó 35.
35.
Àbí jù bẹ́ẹ̀ lọ gan.
Ọmọ yín mọ̀mọ́ ń béèrè ọjọ́ orí ọmọ tí yín.
Yóò ti tó 40 sà.
Ipò owó lọmọ yẹn wà nínú àwọn ọmọ yín?
Ah, first born mi ni.
Ha, ó ní first born.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn àbúrò rẹ̀ ńkọ́, sí wọ́n bá sọ̀rọ̀?
Àwọn àbúrò rẹ̀ bá sọ̀rọ̀, wọ́n pè ní gbogbo ìgbà, kò dá wọn lóhùn. Ìyàwó òun wọlé táì wọlé, ọmọ tí mo bí lé àkọ́bí mi ó fòsàn lé òkú ni.
Ẹsẹ̀ ìyàwó nu o.
Kò tiẹ̀ tẹ́ mi lọ́rùn ní daddy, kò tẹ́ mi lọ́rùn, kò múnú mi dùn gbà kọ̀ọ̀kan. Bí mo ṣe ń tẹ́ lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn.
Ṣé wọ́n ti pe ọmọ yín lórí fóònù?
Wọ́n ti pè, ó ti wá síbí, pásítọ̀ ti bá a sọ̀rọ̀, ìyàwó rẹ̀ bú mi lọ ni.
Ẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni sà, ó bú pásítọ̀ gan.
Kí ni ìyàwó rẹ̀ sọ pé ẹsẹ̀ tó fi ń bú yín?
Ah, ó ní pé èmi ò fẹ́ kí ọmọ mi ó fẹ́ òun, wípé mi ní ejò ni òun, wípé mi ń lálàárí òun.
Ẹ ó wá bẹ̀rẹ̀ sí bú yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé lóòótọ́ ló bú wọn?
Pásítọ̀ náà sì ní bó ṣe rí gẹ́lẹ́ nù.
Pásítọ̀ ní bó ṣe rí gẹ́lẹ́ báwọn?
Bẹ́ẹ̀ ni, pé báwọn gan ṣe rí, àwọn gan rí wípé ìyàwó burúkú ni.
Ah, àbí nǹkan ṣe pásítọ̀ ilé yìí? Èwo ń gbà wo làwárí yìí tá a ṣe?
Kì í ṣe bẹ́ẹ̀ sà.
Sọ pásítọ̀ lọ, pásítọ̀ sórí nǹkan wo pásítọ̀ rẹ mọ́gàjì.
Torí báwọn náà ṣe rí ìwà rẹ̀ ni o sà, kì í ṣe wípé bóyá wọ́n ń wo físàn.
Àwọn ò gbọ́dọ̀ sọ yẹn.
Yóò sà.
Àwọn ò gbọ́dọ̀ sọ yẹn kódà bá a rí pásítọ̀ sórí o tún ti dá nǹkan bọ̀.
Mo ò dá nǹkan.
Mo ti dá bó ṣe dá. Ìyàwó ọmọ ìyá yìí.
Yes sir.
Tó ọ̀ràn ti case wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọ sọ pé oríran rí i pé jò ní pé ètò orí ti ọ̀dà tó o ti ń wọ vision mọ́ àǹsẹ̀tù ọ̀rọ̀ ni.
Ẹ ti ẹ̀rù kí mo lè sọ bẹ́ẹ̀ náà.
Sọ rántí case wọn.
Àmọ̀ràn tí ìyàwó ọmọ wọn fẹ́ ná wọn níjọ́ yẹn. Àwọn fẹ́ ná wọn gan ni.
O tọ́jú ọ̀sán tó sọnù orí wílò tó.
Bóyá wà rẹ̀ wá ní orí.
Lójú ọ̀padà sọ. Màmá, ìyàwó tọmọ yín kọ́kọ́ fẹ́ ń kọ́?
Ìyá rẹ̀ ti jẹ́ kó kúrò lọ́dọ̀ ọmọ mi. Wọ́n tiẹ̀ ní kí n wá mọ́ ọmọ gan lẹ́nu ọjọ́ mẹ́ta.
Báwo ni ìyá rẹ̀ ṣe jẹ́ ó kúrò lọ́dọ̀ ọmọ yín?
Mi sì lè mú lọ, mo máa ń lọ Èkó, mo máa ń gbọ́jà lè Èkó torí láìlọ́ọ̀nù ni mò ń tà. Ìgbà tí màá wá fi wípé mo ti tíráfù dé, àwọn ará àdúgbò gan ni wọ́n kọ́kọ́ tó rọ́mọ mi báyàn já, jẹ́jẹ́ rẹ̀ ló máa ń lọ. Àwọn ará àdúgbò wa ń sọ fún mi wípé ọmọ mi èsì ìbáyàwó rẹ̀ já, wípé àmọ́ ìyá rẹ̀ ti wá bá kẹ́rù. Ìgbà tí mo wá mo ìgbà tí mo dé, mo wá lọ síbẹ̀, mo wá lọ bá wọn, mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n sá ní kò sí wípé kò sí nǹkan kan, pé kò sí nǹkan tó kàn wọ́n. Àmọ́ èmi náà ti rí jàsà nígbà tí ọmọ mi fi fẹ́ ọmọ wọn, mo fẹ́ kó fẹ́. Ìgbà tó sì bímọ, mo sojúṣe tó yẹ kí mi ṣe àtọmọ mi náà.
Màmá, ọmọ ìlú wo ni?
Ògbómọ̀ṣọ́ ni mí.
Àwọn bàbá, àwọn ìran bàbá tẹ́ bí ọmọ ìfúnkọ́ bí bàbá rẹ̀ bá ti kú?
Wọ́n ń bẹ sà.
Bàbá rẹ̀ wà láyé?
Bàbá rẹ̀ ti kú.
Àwọn ìran yẹn ń kọ́ tó yẹ pé tẹ́ bá ti rí pé ọmọ ìfẹ́ jìn kótó, tẹ́ ẹ ti lọ ké bá wọn pé ọmọ yín o báyìí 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 o.
Àmọ́ tí mo lọ bá mi bá àwọn fámìlì, àmọ́ nípa ọ̀rẹ́ ọkọ mi tí mo lọ bá wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀, ó wá ń sọ fún mi wípé màá tún lọ pe ẹnìkan kí òun ó tó dá sí i. Mo wá sọ, mo ní kò burú, wípé Ọlọ́run máa bá mi yanjú rẹ̀.
Wàhálà dé o. Níjọ́ mo ti ń ṣe case kọ́kọ́rọ́ alátẹ ẹ̀yìn tó ṣe irú eléyìí rí o. Bóyá bí màmá ti present ẹ̀ lójú orí báyìí lára mi pé mo fẹ́ kí ìyàwó ọmọ mi ó kúrò lọ́dọ̀ ọmọ mi.
Ṣé bẹ́ẹ̀ n tẹ́ ẹ fẹ́ nìyẹn mà?
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀rọ̀ àdúgbò tí mò ń gbé kò jìnnà sí wọn títí débi wípé ọmọ mi fi ń lo bí ọdún 5 láti Ìdí Arere sí Fọ́kọ̀ tí ò fi lè yọjú sí mi, kò sì wáyé rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ kí lorúkọ ọmọ yín? Ah, ṣé ẹ ń fẹ́ kẹ́ ẹ dáa? Ṣé bí ẹ pè ó sì wá?
Ó wá síbí, òun àti ìyàwó ẹ̀ náà wọ́n jọ wá.
Ẹ jẹ́ ń dá wọn pè, ẹ jẹ́ mi náà dá sí ná.
Ó yé mi sà.
Ẹ jẹ́ ń dá sí ná. Ẹ orúkọ yín sà?
Orúkọ mi ni Pásítọ̀ Ṣèyí Okunola.
Pásítọ̀, ẹ̀ rí náà rí wa o.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá ṣẹlẹ̀?
Ní ọdún tó lọ ni wọ́n wá jí ọmọ mi gbé ní ṣọ́ọ̀ṣì. Ìyàwó mi mú ọkùnrin kan wá, ọmọ yẹn wá lọ dé lọ́dọ̀ mi, kò jọ pé mò ń bẹ̀bẹ̀ lọ bá wọn náà ni kó tó wá mọ sọ dé lọ́dọ̀ mi. Wọ́n sábà à ń ṣe mítè lọ́wọ́ ní ọba wa ní ọba ní ọ̀nà ọ̀hún àtọkùnrin kan dé. Ìgbà tí mo ní kí wọ́n ra mínírààsì fún wọn, mi ì tiẹ̀ mọ̀, wọ́n ṣàlàyé wọn wá mi. Bá ní kí wọ́n ra mínírààsì fún wọn. Ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ pé ọba ní òun fẹ́ wá mọ́ ọmọ ọ̀ wá mú ọmọ lọ́dọ̀ rẹ̀, ọ̀dọ̀ ọmọ rẹ̀ mo ti wá mú ọmọ, mo lè ti fẹ́ mú ọmọ yẹn padà sí ọ̀dọ̀ wọn. Ibi tá a ti sọ yẹn lọ, bí ọkùnrin kan ṣe kí ọmọ mọ́lẹ̀ tó gbé lọ nìyẹn. N bá bẹ àwọn èèyàn pé wọ́n bá mi lè àṣẹ, wọ́n gbé ọ̀kadà wá tí wọ́n gbé ọ̀kadà dé tòsí ọ̀dọ̀ wa. Káwọn èèyàn tó ti sọ pé àwọn ọ̀rà ní randi báyìí, wọ́n ti gbé ọmọ lọ. Ìyẹn ló gbé mi dé Sálísílé ní last year. Ìgbà tí mo sá dé bẹ́ẹ̀ ní last year yẹn, ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà wọ́n kọ sí wọn, wọn ò wá. Lẹ́tà ìgbà tí wọ́n bàbá ìyàwó mi ó wá sọ pé àwọn ò lé ìyá yẹn jáde nílé nítorí irú ìwà tó wù yẹn, torí wọ́n ti ń tẹ́tì mi ti pẹ́, ìyá yẹn àti ọmọ yẹn ti ń tẹ́tì mi ti pẹ́ lọ́jọ́ tó ti pẹ́. Nìyá yẹn ṣàfihànjú wọ́n wá, àwa ṣe agreement pé wọ́n ní kọ́ ọmọ yẹn wá máa lọ dé dọ́dọ̀ mi, kó sì wá máa ṣe weekend lọ́dọ̀ mi. Láti last year yẹn ni mi ti fi ojú kọ́ mọ́.
Bàbá, bò ló ṣe jẹ́ gan tó ọmọ fi kúrò lọ́dọ̀ yín tẹ́lẹ̀?
Nígbà tí ó fẹ́ kúrò lọ́dọ̀ mi yẹn, mo lọ sí program ní kí n tó dé. Ó kù bí ọ̀sẹ̀ kan tí yóò kú ìyàwó, mo ti ń bẹ̀ ìyá yẹn torí pẹ̀lú condition mi yìí, iṣẹ́ tí ẹni tí ó tọ́ dá pé tí ò lè ṣe ni mò ń ṣe láti tọ́jú ẹ̀, torí mo kọ̀ láti tọrọ bárà.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Mo ń lo ẹ̀rọ.
Ẹ̀rọ tí ẹ̀ bá yín kẹ́ ẹ kọ́wọ́ bọ inú ẹ̀rọ, bó lẹ ṣe ń ṣe?
Ọlọ́run tó dá mi náà ni, kò sẹ́ni kankan lẹ́yìn Ọlọ́run.
Ẹ̀rọ kéékèèké ni o?
Ẹ̀rọ kò tí ẹ̀ sì ti lè lọ.
Ẹ̀rọ ògì ńlá?
Mo ń lo ẹ̀rọ ńlá náà ni mo ń lọ dísù.
Tí bẹ́ẹ̀ tiẹ̀ bá àmọ́ mọ́ fààyàn mọ́ra.
Kódà mò ń tó ṣe.
Bó ọ̀dà Ọlọ́run mọ̀ tí ń ṣe, ẹ má sọ̀rọ̀ lọ.
So nígbà tí wọ́n ṣáà Mi ì ríran rí, mi ì ríran rí láti ọmọ oṣù 3 nínú story.
Ṣé ẹ bẹ́ẹ̀ ríran tẹ́lẹ̀? Ní ẹ ti ríran. Bó lẹ ṣe wá fẹ́ wúmà yẹn?
Lórúkọ bàbá tọmọ tí ẹ mọ̀, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní síléwọ̀, àti ọkùnrin àti obìnrin ọ̀dọ́, ẹ̀ ní síléwọ̀. Ìlàkọjá ogun yẹn, ogun ìpìlẹ̀, ogun àtìpìlẹ̀ ni. Tó ṣẹlẹ̀ ní pé nígbà tí ìrìn àjò yẹn gùn sá, ṣùgbọ́n mo sá nípa pé kéèyàn ṣàánú náà ni mo fi bá a pàdé. Ìgbà tí àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti ọ̀rẹ́ bàbá, àbúrò bàbá rẹ̀ àti ọ̀rẹ́ bàbá rẹ̀ wáyé pé ẹni tí mò ń ṣàánú kò síyàwó lọ́dọ̀ mi, àwọn wọn lè pé káwọn wá mú ni. Ṣùgbọ́n gbà tí ò síyàwó lọ́dọ̀ mi tó lẹ̀, mo sì ń ṣe gbogbo eléyìí táwọn sì wá bóyá kákó náà lọ́kọ kákù sí káfẹ́ra. Mo sì yarí nígbà yẹn. Mo bá tó wáyà, mo rò wípé oṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ọ̀sọ̀ jáńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Mo wá kọ̀ǹsídà láti pé bóyá káfẹ́ra. Láti ìgbà yẹn ni mo ṣàkójọ pé wọ́n ń bẹ̀ ìyá yẹn títí àṣẹ níyà ọ̀dọ̀ sí ìyà ọ̀jẹ́ mọ̀ ń tọ́jú ẹ̀, àwọn èèyàn lè tẹ́tíráì sí. So mo ṣàbẹ̀ ìyá yẹn títí títí àwọn tó náà wà lọ́wọ́ nígbà tá a ṣe nínú ọmọ yẹn kákan lọ kí wọn ǹjẹ́ yẹn gan ni mo tẹ̀ kọ́kọ́ rí fíìmù tó ti mọ́nu lé wípé àní èmi jáde lọ kí àwọn tí wọ́n ṣe àlóore ẹjọ́ àdúpẹ́ lọ́wọ́ wọn. Àtìgbà yẹn ni wàhálà yẹn ti dé. Asátò lọ bẹ̀bẹ̀ títí títí, àgbàtà lọ bẹ̀bẹ̀, àṣẹ́yìn tó kó lọ nílé gan kò kó padà. Àwọn nǹkan yẹn lọ́sàbà títí títí tí àyẹ̀ tó fi wá mú kúrò ní ọ̀dọ̀ mi.
Mo ti understand. Ẹyọ kan náà ló mọ tó bí fún yín?
Ẹyọ kan náà tí mo ní láyé náà nù for now.
Kò sí àwọn kankan lọ́dọ̀ yín báyìí?
Mo ti lẹ́yìn ìgbà yẹn mo ti ní ìyàwó mi.
Ó sì wà lọ́dọ̀ yín?
Ó wà lọ́dọ̀ mi.
Bọ̀ Ọlọ́run tí ì sọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹyọ kan náà lẹ ní báyìí.
Òun náà mo ní.
Ọmọ ọdún mélòó ní báyìí?
Ó ti pé tó bá di October 21 ló máa pé 8 years.
8 years.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ọdún 8.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tí wọ́n bá yín sọ̀rọ̀ ní sálísílẹ̀, kí ló dé tí ìyàwó yín ò wá fún yín lọ́mọ yín padà?
Ẹ ọwọ́ agbára náà lòun àti ìyá rẹ̀ jọ ń lò lé mi lórí o.
Ok, ìyàwó yín ti bímọ míì kó tó fẹ́ yín tẹ́lẹ̀, àbí?
Kò bímọ kankan.
Lẹ́yìn tó fi yín lẹ̀ só bímọ míì?
Ah, mi ò tí ì gbọ́ pé ó bímọ o, mi ò tí ì gbọ́ pé ó bímọ.
Ó lè díẹ̀ fẹ́ yín méjèèjì o. Ọmọ ẹ̀yọ kan tẹ́yìn méjèèjì jọ ń wò nìyẹn, bàbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹbí kò kó kúrò lọ́dọ̀ yín, ṣe bí yóò sì lọ ilé ọkọ mi.
Ẹ bóyá ọkọ ẹ̀ náà lọ́wọ́, bóyá náà lọ́wọ́ jọ wá jí ọmọ gbé tó láàtọkùnrin kan náà wọ́n jọ wá ń gbà yẹn.
Kí ló kọ ìyàwó yín?
Adéọlá ni o.
Adéọlá kíni?
Adéọlá Oyètúndé.
Kí ló kọ ìyá rẹ̀?
Ẹ ìyá rẹ̀ jẹ́ mọ̀mí ta máa ń pè wọ́n, ò jẹ́ kí n mọ̀ bọ̀ tí bàbá wọn Oyètúndé ni ní Alóko.
Níbo la lóko yẹn wà?
Ní ọ̀nà Ọ̀dàn, Alóko lọ́dàn.
Níbo lọ́dàn?
Ọ̀dàn lọ́nà ní Banti Church ní ẹ̀gbẹ́ Ọ̀dàn ní ọ̀nà Olódó.
Níbo ní jólódó?
Olódó báǹkì láti gbé ọ̀kadà bẹ̀.
Olódó tọ̀nà.
Ọ̀nà Lálùpọ̀n.
Àbí tọ̀nà Abẹ́òkúta, tọ̀nà Lálùpọ̀n?
Olódó tọ̀nà Lálùpọ̀n.
Ok, mo ti mọ̀ ọ̀dàn yẹn. Ibi ọ̀dàn yẹn nìyá yẹn ń gbé.
Ẹ bẹ̀ ni ń gbé.
Kí làwọn èèyàn mọ̀ ìyá yẹn sí gbogbo ibẹ̀ yẹn tí wọ́n fi mọ̀ pọ̀rọ̀ rẹ̀ là ń sọ?
Ẹ o tó ìyá yẹn náà lẹ́rọ, ọmọ ń lọ ẹ̀rọ sá.
Ó ń lọ ẹ̀rọ.
Ó ń lọ ẹ̀rọ. Ó sì ń ta àtẹ, ó ń ta àtẹ.
Màmí màmí náà máa Wọ́n ń tà tẹ. Kí náà máa pè é? Ṣé ìyá alátẹ ni àbí ìyá ẹlẹ́rọ?
Ọ ṣàn lo ẹ̀rọ bọ̀ tí wọ́n bá sọ pé lẹ́gbẹ̀ẹ́ Baptist Church, gbogbo wọn mọ̀ ọ́n bẹ́ẹ̀ tó dàbí pé daddy wọn yẹn ó ti jẹ́ chairman landlord association rí.
Kí ló kọ daddy wọn? Ẹ máa gẹ̀ẹ́tẹ̀, kò ní mú yín, ẹ gẹ̀ẹ́tẹ̀.
Oyètúndé.
Bàbá Oyètúndé ní Ọ̀dàn, wọ́n lè jẹ́ landlord, chairman landlord association rí. Ìyàwó yín lẹ̀rọ, ó tún tàtẹ́. Bẹ́ẹ̀ bá dẹ́ ẹ̀bìtì tí ọba ti peku, ẹlẹ́bìtì ọbẹ̀ yìí ń bẹ́ẹ̀ ní wọ́n fi ní bẹ́bìtì ọba peku yóò fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ah, ọmọ ọdún 8, ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Ọmọ ọdún 8 ti tó lọ́dọ̀ ìyá bàbá rẹ̀, ó ti tó lọ́dọ̀ bàbá rẹ̀. Ṣé ẹ lọ kóòtù ní wọ́n wá sọ pé ọ̀dọ̀ wọn ni kọ́ mọ́mọ́ wà ní?
A lọ sí kóòtù lẹ́yìn ìgbà tí wọ́n bá wa yanjú ẹ̀ sálí sílé pé ọmọ yẹn gbọ́dọ̀ wà lọ́dọ̀ wá sọ́dọ̀ mi, àti tó yẹn mi ò rí ọmọ yẹn o.
Ọjọ́ wọn fẹ́ kẹ́ ẹ gbọ́ ọmọ pátápátá ẹ pẹ̀lú mi máa yọ. Àwọn ẹbí yín kọ́?
Àwọn ẹbí mi wà, àbá àti rọ́mì náà lájọ wá sálí sílé ní gbogbo ọ̀sẹ̀ tó lọ.
Àwọn ẹbí yín bí ọkùnrin bí àbúrò táwọn rí jáde táwọn lọ ní káwọn ríran?
Wọ́n wà pọ̀tẹ́ nípa ṣènáwó kan ní àná.
Are they ready to help you, sir?
Yes, sir.
Okay, ẹ dákọ̀ ìyàwó yín kẹ́sì.
Adéọlá ni.
Adéọlá, ọmọ ìyá alátẹ lọ́dún.
Ọmọ bàbá Oyètúndé.
Àwọn bàbá Oyètúndé.
Ní Alóko.
Ní Ní Alóko.
Alóko.
Bàbá Oyètúndé ní Alóko ní Ọ̀dàn, ìyá alátẹ ní Alóko lọ́dàn, ìyá ẹlẹ́rọ, ìyá alátẹ, ìyàwó bàbá Oyètúndé, ẹ yọjú sí wa pẹ̀lú ọmọ bàbá yìí, ọmọ pásítọ̀, kí ló kọ yìí sà?
Pásítọ̀ Kúnọlá.
Pẹ̀lú ọmọ pásítọ̀ Okunola. Ẹ má lọ sí Sálísílẹ̀ lọ́jọ́ Monday, ẹ má bọ̀ Lágídígbò. Àti bàbá Oyètúndé, ìyàwó wọn, àti ọmọ Adéọlá, ọmọ bàbá Oyètúndé, àti ọmọ, kí lórúkọ ọmọ tiwa?
Jọmílójú.
Àti Jọmílójú, ọmọ bàbá yìí, ẹ máa mú ọ bọ̀ lọ́jọ́ Monday. Ẹ ṣeun.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá mi tẹ subscribe button, aago pélébé tó wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà kí wọ́n bá lè máa rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà mà ní, kí wọ́n bá lè máa rí ọgbọ́n, ìmọ̀ àti òye àti gbogbo ìrírí ayé tó ń ṣẹlẹ̀ káàkiri mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi í sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.